الحمد لله وكفى، ثم الصلاة والسلام على من اصطفى، ولا عدوان إلا لمن طغى، فسبحان لمن على الذي هو رب الورى. فالسلام عليكم ورحمة الله وبركاته. Àkí gbogbo ẹ̀yin tẹ́ ń wà nílé ní oko, ipé ìkẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba, àánú rẹ̀ kó máa bá yín gbé lọ níbi tí ní àyíkáyè tẹ́ bá wà. Èyí tún ni àlàyé Qasidatu Quba fi madhi Sahibil Quba, èyí tí a ti ń ṣàlàyé rẹ̀ lọ fúnra wa ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn, tí a bẹ̀ náà Ọba Subhanahu wa ta'ala kó wọnú àánú rẹ̀ nínú ìkẹ́ rẹ̀ kó jẹ́ kí a parí ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Wíta dínà níbi tí a fà ti sọ pé atharu hikmatihi min ba'di ma tarakat hukmal yahud, hukman nasara wa ahkamal yahudi aba. Afáfẹ́ ma sọ̀rọ̀ pa àwọn khawariqu maulidihi, àwọn nǹkan àmì, àwọn mẹ́rírí tó ṣẹlẹ̀ nígbàtà bí Ànábì wa Muhammad àti ní ọdún tá bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọba ní ruku'u asnami Qaisin wafqa maulidihi, sujudu iwani Kisra ba'dahu wajaba. Ruku'u asnami Qaisin, dídojúbolẹ̀ ìṣubú asnami Qaisin, àwọn òsà Banu Qaisi, ìdílé kan ní jẹ́bẹ̀, àwọn òsà wọn dídojúbolẹ̀ rẹ̀, wafqa maulidihi, ó wáyé ní déédé maulidihi, ọdún tí a bí Ànábì wa Muhammad ní dojúbolẹ̀ ẹ wáyé. Sujudu iwani Kisra ba'dahu wajaba. Bákanáà wájábá sujudu iwani Kisra, bí àwọn òsà Banu Qaisi bó ṣe dojúbolẹ̀, wájábá sujudu iwani Kisra, ó ti jẹ́ dandan kí ní nǹkan náà, sùjúdù ìwà ní Kísírọ̀, gbàgede ọba alẹ́ Kísírọ̀, ó jẹ́ ẹranko náà dójúbolẹ̀. Ba'dahu, lẹ́yìn ìgbà tí asnami Qaisin, àwọn òòṣà àwọn Qaisi, ó ti dójúbolẹ̀ tán. So gbàgede ọba alẹ́ Kísírọ̀, ó náà ó ti jẹ́ dandan fún kó náà ṣubú, kó wó lulẹ̀. Wa naru Farisi ma khala li mawkidiha, nuru nubuwati la naran wala hataba. Wa naru Farisi, ọ̀fà ní orí naru Farisi, iná àwọn ará Persia, iná àwọn ará Farisi, nuru nubuwati, iná wọn tán máa ń jọ́sìn fún, tán máa ń bọ tí ó kú rí, nuru nubuwati, ìmọ́lẹ̀ ìjà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ma khala, kò yẹ kó gbò, ìmọ́lẹ̀ náà kò yẹ kó gbò, limawkidiha, lẹ́yìn tó ń pa iná àwọn ará Fárísì. Ó wá ń bẹ̀rẹ̀ sí ń pa wẹ́rẹ́wẹ́ tó fi wá di pé la naran, iná náà kò ṣe wà sí tí ń jẹ́nàmá lọ́dọ̀ àwọn ará Pásíà. Wala hataba, bákan náà kò sí igi ìsẹ́pẹ́n tó tẹ̀lé fi kó náà nígbà tó kú tanyanya. Wal-filu fudda anil batha'i ma wajadat abtalu Abrahati min tayrihi haraba. Wal-filu, ẹ̀rí àwọn ọjọ́ elérin, egbìmọ́nà wa ashabul fili, àwọn ọjọ́ elérin, fudda, wọ́n pa wọ́n rẹ́, wọ́n sì kí ni, wọ́n fọ́n wọn ká, anil batha'i, ní pápá ibi tí wọ́n wà tí wọ́n ti fẹ́ lọ wó Kaaba, a sì pa wọ́n rẹ́ ní pápá náà. Bákanáà abitọ́lù Abrahatin, àwọn abitọ́lù, àwọn akin ọba Abraha, ma wajadat haraban, bọ́n ṣe pọ̀ tó yẹn wọ́n rí haraba, ìbùsásí, min tayrihi, látara tí àwọn ẹyẹ àbábílà ń jù sí wọn. Ala tara annahum min ba'di qissatihim jawu li Hijaza qad lahaku bihi ta'iba.
Ala tara annahum, ṣé wò rí ni, annahum, ipé àwọn àjọ elérin, min ba'di qissatihim, lẹ́yìn gbogbo ìtàn wọn tàà ti sọ tó ń bẹ́nu Suratul Fili, lẹ́yìn ìtàn wọn a padà wá rí wípé jáwú in tí wọ́n wá láti ìlú wọn tí wọ́n wá ṣe ní Hijaza, láti lè bá wá kọ́ dí Kaaba, láti lè bá wá wó Kaaba. Ṣùgbọ́n waqad laqu bihi ta'iba, wọ́n gbèrò rẹ̀ ní, ṣùgbọ́n in tí wọ́n bá pàdé à ó dùn tí wọ́n gbèrò lọ. Waqad laqu bihi ta'iba, à wọ́n mọ̀ bá wà lápàdé o, wọ́n bá dàmú dàbò, wọ́n bá pàdé. Sarat ila farisi wa rumi satwatuhu wa ghayyarat gina abedana wa sina sábà. Ó ní satwatuhu, ìjẹgàba Annabi wa Muhammad, mọ́nà sultatuhu, ìjẹgàba Annabi wa Muhammad, jíjẹgàba rẹ̀. Kí ni jíjẹgàba Annabi wa Muhammad? Òun náà ni Islamu rẹ̀ tó mú wá fún wa. Sarot, jíjẹgàba Annabi wa Muhammad, sarot, ó wá bẹ̀rẹ̀ sí ní rìn, ó wá ń rìn, ó ń rìn ìlà Fárísì, tó fi délẹ̀ Faransé, tó fi délẹ̀ Persia tàà sọ síwájú, wà Rúmi àti ilẹ̀ Róòmù. Ó dé Persia, bó sì wọ Persia tán, ó tún bọ́ sí ilẹ̀ Róòmù, tó fi wá di pé jẹgàba tán yányán, tó gbalẹ̀ tán yányán nílẹ̀ Róòmù. Gbagọ́ yàrọ̀ tí kìí na abẹ́dánà wá sí na sábà. Wọ́gọ́ yàrọ̀ sàtúwàtúhù, mẹ́nà gọ́ yàrọ̀ sàtúwàtúhù, jíjẹgàba Ànábì wa Muhammad ó wá padà change, ó yí padà, gínà àbẹ̀dánà, ibi tí wọ́n máa ń kó sá wọn sí, ó padà wá yí padà wọ́n sí nàṣàbà àti ààyè sí nàṣàbà tí wọ́n ń jọ́sìn, tí wọ́n ń jọ́sìn. Islam wá wọlú Róòmù, ó wọlú Fárísì, ó wá change gbogbo ẹ̀ tán yẹ́yẹ́, ó sọ di ilé, ó sọ di mọ́sálásí. Ibi tí a tún dó sí náà bí idhnillahi ta'ala. So a tún mọ́ bá lọ ní next episode wa pẹ̀lú ọ̀nà wà lékẹ́ọlá. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayhi. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.